Rárá. Making Lagos State a 21st century economy ló jẹ gómìnà yìí lógún. Ojoojúmọ́ ni wọ́n fi ń powó wọ̀lú Èkó wá, tí onírúurú àwọn ènìyàn aláwọ̀ funfun lórí aláwọ̀ dúdú tí wọ́n fi ń wọ̀lú Èkó wá ṣiṣẹ́, tó ń wọ̀lú Èkó wá pilẹ̀ ọrọ̀. Entertainment and tourism ń kọ́? Àwọn aláṣà, elédè, eléré orí ìtàgé, onísinimá, wọn ò jẹ́ fẹ́nu ìyàwó tiẹ̀. Mílíọ̀nù mílíọ̀nù owó níjọba gbé kalẹ̀ fún gbogbo ẹni tí ń ṣiṣẹ́ àríyá tí wọ́n fi ń tún ibùdó ìṣeré, ibùdó ìgbàlejò ṣe lẹ́kọ̀ọ́ tíá. Security and governance, abala mánigbàgbé ló jẹ́. Olè òjà wá àjàgbé nílùú Èkó mọ́, neighborhood security ń ṣiṣẹ́. Ọlọ́pàá Èkó wọn ò yá súnmọ́ndẹ̀rẹ̀. Gómìnà wa ń bẹ lórí ayélujára níbi tí tẹrú tọmọ tí wọ́n ti ń wí tiwọn tí gómìnà ń gbọ́. Ó káre láì, Babájídé Sanwó-Olú. Ọdún kìíní gómìnà nìyí tó ń fúnni nílé gbé, tó ń fúnni lówó ná, tó tí ò gbàgbé àwọn ìyá lọ́jà. Ilẹ̀ o, gómìnà Babájídé Sanwó-Olú, ó dá wa lójú pé lọ́dún 3 tó kù yìí, iṣẹ́ takuntakun ń bọ̀ lọ́nà. Wá pé gbogbo ará Èkó pátá kí gbogbo wa ká gbáríjọpọ̀. Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù lórí, kí gbogbo wa pátá jọ tukọ̀ ìpínlẹ̀ Èkó. Nítorí pé ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ ti lé, ìgbà láàmù ní fọwọ́ tògiri. Ká fọwọ́ ti gómìnà wa àti igbákejì tó níláárí kí wọ́n lè tukọ̀ ilẹ̀ yìí débi tó lọ́ọ̀rìn.
Ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni.